Kò sí mbẹ́ mọ́. Gbogbo ẹni tí ń gbógun tì mí bí sẹ́ẹ̀ mi kò sí mbẹ́ mọ́. Gbogbo ẹni tó ń yọ mí lẹ́nu kò sí mbẹ́ mọ́. Ìyanu ló kù. Kò sí nìyí. Ṣùgbọ́n ó jíǹde. Àwọn áńgẹ́lì náà kọ́ kégbe jíǹde Jésù. Àwọn náà kọ́ ànáǹsì àjíǹde rẹ̀. Ó jíǹde. Tó bá dọdún àjíǹde, àwọn èèyàn máa sọdún, wọ́n máa jẹ, wọ́n máa mú ká. Wọn ò mọ ohun tó ná Jésù. Wọn ò mọ ohun tó Jésù rí. And then Olúwa fẹ́ kí ẹ lọ kéde fún gbogbo àwọn èèyàn. Ẹ lọ wàásù Kristi jáde. Ẹ lọ sọ fún àwọn èèyàn pé Ọlọ́run sì wà ń bẹ̀ o. Ó ń ṣèyanu, ó ń gbàlà, ó ń wòsàn. Ó sì ń jí òkú dìde o. Kò sí níyì, ó ti jíǹde. Ẹ rántí bí ó ti wí fún yín nígbà tí ó wà ní Gálílì. Tó ti rí àwọn obìnrin tí wọ́n wá Jésù lọ yìí, wọ́n wà pẹ̀lú ẹ̀ ní Gálílì bá ti ń sọ̀rọ̀. Alìkan náà mẹ́yìn kọ̀rọ̀ because kì í ṣe pé wọ́n ń tẹ̀lé sánsan. Ó dàbí kéèyàn máa ṣe part time, ó dẹ̀ máa máa ṣiṣẹ́ rẹ̀ normal. Ẹni láàrin part time tí ń claim oúnjẹ full time, ẹni láàrin part time tí ń claim ẹ̀tọ́ full time. Àwọn obìnrin wọ́n ń ṣe tí wọ́n fọ́lọ́ ni. And then máa wá wò ó, kò sí ní ìmọ̀ o, ó ti lọ o. Ẹ rántí bí ó sọ fún yín o. Tó o bá rántí bẹ́ẹ̀ ta sọ́n jẹjọ, eléyìí tá a tún sọ ìsótún gbàgbé. Báwo ló fẹ́ da alábùkún fún nígbà òní ó rántí náà ní kí ni àrántí ń tọ́ sọmọ́? Torí nígbà tán pa ó ń ní wá lára, arúnú wo dùn, ọkàn wọn balẹ̀, àrántí mọ́. Sáńgẹ́lì ó sọ fún wọn, wàá mọ ohun tó ṣẹlẹ̀. Ó ń sọ pé ẹ rántí o. Ó wá wò wọ́n pé ohun tó wí lẹ́sẹ̀ keje pé a kò lè ṣàìfi ọmọ ènìyàn lé àwọn èèyàn lọ́wọ́ o, a sì kàn má gbélébùú. Báwo ni àwọn èèyàn wa lónìí wọn á lọ́lọ́run sọ báwọn ṣe fẹ́ rìn àjò àwọn fáwọn ó sin lọ́run ni. Wọn ń dájì ọkọ mẹ́ta mo ní ẹ bá ń gbàdá fún kan bẹ́ẹ̀. Ṣé ìwọ lè dádùn àgbà fọkọ ẹ? Ṣé bọ́ lọ fẹ́ sun bẹ́ẹ̀? Ṣé mo fẹ́ bọ́ gbé bẹ́ẹ̀? Ìríran tó burú jù ni ọ̀rọ̀ afẹ́yàn, torí ìsìn náà gbé wàhálà lé ọ lórí. Wọn á ní wọ́n lọ sọ bẹ́ẹ̀ o, ntí ìwọ gan bá yínú ilé ẹ wà ń bẹ́ o. Wọn á ní ìwọ lọ sọ bẹ́ẹ̀ o, because kò mọ̀ bá ṣe má lè jẹ obìnrin. Ìran wòlíì, ọ̀rọ̀ wòlíì ló tẹ̀lé tó fi lọ níyàwó tàbí ló fi lọ lọ́kọ. Wọ́n tó bá débẹ̀, owó á dé, ó débẹ̀, owó òde. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, wàá wá mọ̀ rò pé sèse pé mo ti sìn báyìí. Ìmí tó mọ̀ rò ní pé wòlíì yìí lọ́dẹ̀ sọ fún mi o, oníjẹ́ mi jìyà o. Èèyàn máa ń jìyà tó jọrọ̀. Ojú máa ń rí kí àgbàdo tẹ̀ ń sè kó tó jiná. Ó ṣàkíyèsí pé ẹ̀wà ò stubborn tàgbàdo. Tó bá da àgbàdo gbígbẹ àti ẹ̀wà papọ̀, ẹ̀wà á jiná ṣáájú gbàdo. And then kó tó ṣe òkúta jiná, wàá ṣe báyìí. But àwa èèyàn àfẹ́ tọ́ nǹkan kan wò, àfẹ́ nílà kọjá. Ò lè nítàn. Ẹni tí ò nílà kọjá kì í nítàn. Ẹni tí ò nítàn kì í tàn. Wọ́n tó wí bí wọ́n á sọ pé àwọn ẹlẹ́ṣẹ̀ ti kàn má gbélébùú o, á kàn má gbélébùú, ní ọjọ́ kẹta yóò sì jí dìde. Wọ́n sì rántí ọ̀rọ̀ náà, wọ́n ti gbàgbé. Sórí àwọn áńgẹ́lì wọ́n rán létí, ohùn ọlọ́mọ rán létí. Báwo ni mo ṣe débì? Ìgbà mo débì, kí lọ́lọ́run ṣe fún mi? Kí ni mo tún fẹ́ kọ́ lọ́run ó ṣe? Tá a bá rántí, àní mọ́ misbehave, àní mọ́ sí wa wò. Tó bá rántí ìyanu tọ́lọ́run ti ṣe fún ẹ, ó rí bí ẹ̀kọ́ kejì tán ká yẹn, Paul bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí àwọn ìjọ Kọ́ríńtì. Ọ̀rọ̀ yẹn lè wá ohun tó wí bí. Ó ní wọ́n rántí, wọ́n sì padà sí ibojì wá, wọ́n sì ròyìn gbogbo nǹkan wọ̀nyí fún àwọn mélòó? Àwọn 11 àti fún gbogbo àwọn yòókù. Àwọn wo? Àwọn ọmọ ìjọ, àwọn Afẹ́nifẹ́re, àwọn abánikẹ́dùn. Wọ́n lè ròyìn fún wọn. Maria Magalili àti Jonana Àti Maria ìyá Jákọ́bù àti àwọn mìíràn pẹ̀lú wọn, wọ́n sì ní tí wọ́n sì ń ròyìn nǹkan wọ̀nyí fún àwọn kíni? Àpọ́sítélì. Ẹni tó rí ìfarahàn lọ̀rọ̀ dùn lẹ́nu ẹ̀. Tó o bá rí ìfarahàn Ọlọ́run rí rí lẹ́nìí, kí ni ìfarahàn rẹ̀ kó fọwọ́ kan ọkàn rẹ̀? N tó ń ṣe tí ò dáa, kó o kọ̀ sílẹ̀, kó o wá yí padà, kó o ní mo fẹ́ sin Ọlọ́run. Ó lè mọ fẹsẹ̀ rìn wá láti yídì, Ọlọ́run ń wo ìfẹsẹ̀rìn rẹ̀. Ó wá ṣọ́ọ̀ṣì láàárọ̀, kò sí ń tọ́ jẹ, Ọlọ́run rí i, ṣùgbọ́n kò ní jẹ́ okú tí ìyanu fi ṣẹlẹ̀. Ìlàkọjá onígbàgbọ́ ni. Wàhálà ta ní pẹ̀lú àwọn Kírísítẹ́nì tòní ni pé wọ́n ti ń pẹ́ jù ní òṣì. Wọ́n á máa preach fún wọn pé kẹsà ti dọ́run ni o. Ẹni tí ìyà ń jẹ tẹ́bi ń pa, níbo ni ó gbà dọ́run? Because òfófó pọ̀. Ìfún tẹ bá ra àwọn tán ní àwọn níwà mímọ́ tán gbégbé ayé wà mọ́ yẹn, ẹ lọ àwọn church wọn yẹn, òfófó wọn ti pọ̀ jù. Tótótótó ní tán bá ti rẹ́ nìkan báyìí, n tó fi lọ bẹ́ẹ̀ ni ẹ tó challenge ẹ̀, wọ́n á ti gbẹ́jọ ẹ lọ dáadáa rí. Ẹ̀wọ̀n tó ṣe o, ẹ̀wọ̀n tó ṣe òfófó, because ebi ń pa wọ́n. Ẹ ṣàkíyèsí pé àwọn olówó èso òfò ara wọn ni. Ẹ ṣàkíyèsí pé àwọn olówó ìbára wọn jà. Kí ló wá dé tó yẹ pé tálíkà ni wọ́n tẹ́lẹ̀ kan tó dolówó? Tálíkà ni wọ́n ń rí wíṣẹ́ wọn nìkejì ẹ̀. Now ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ níbí. Ẹ ròyìn ìròyìn tí wọ́n ń ròyìn ó ní agbára ìfarahàn àti rí ń tá a rí ń bẹ̀ á sọ fẹ́yìn tẹ̀ ń tẹ̀lé tẹ̀lé yọjú. Àwọn ò tó bí ọ̀yọjú. Tọkùnrin bá yọjú bẹ́ẹ̀, ìbọn ní ìpadànù. Àwọn ọmọ ogun tó ń sọ̀bẹ̀ pọ̀, ṣùgbọ́n obìnrin lọ́wọ́. Ẹ ti rí ọ̀rọ̀ olóyìnbó ti wà tipẹ́, obìnrin lọ́wọ́ lára, ọmọ èké lọ́wọ́ lára. Ìyẹn ò ṣẹlẹ̀ Nàìjíríà o. Ẹ ráwọn èèyàn tó máa ń na obìnrin, àwọn tó máa ń na àwọn ẹ̀rí wọn. Ọ̀nà ìyàwó ẹ̀ l'Amẹ́ríkà, ọlọ́ẹ̀lẹ́dà ìyá rẹ̀ ó bọ̀ ṣẹ̀wọ̀n. Ìgbà tí wọ́n bá gbé ọ tí bá ń pàyà rẹ̀ Nàìjíríà, tójú ẹ̀ràn wọn bá tí bẹ́ẹ̀ pakú, òun náà ń ṣẹ̀wọ̀n pẹ̀lú ẹni. Tàbí ọmọ kan lọ́kàn mọ́. Torí ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọ yín ọ̀lọ́ ẹjẹ́ náà sùúrù sí. Tọmọ yín ò bá mature, tó bá lọ Amẹ́ríkà, Canada, Germany, ó mọ̀ risky gan. Àwọn èèyàn wa mọ̀ face many things bẹ́ẹ̀ lórí ọmọ, because wọ́n fún alágbára lórí ọmọ. Mo lè mú pankẹ́rẹ́ kí n ná ọmọ mi lọ́ọ̀yẹn, wọ́n pọ̀ ọlọ́pàá ni. My mommy beat me, come on, arrest my mommy. Before 5 minutes, 10 minutes, police dé. And then before kò tó máa ti ń lọ, ẹjọ́ sì ti bẹ̀rẹ̀. Wọn ò lè ráàyè tọmọ ń bẹ̀ yẹn àfi ntọ́lọ́mbà fún wọn tọ́. But mo gbàdúrà fún gbogbo wọn pé Ọlọ́run ó fún wọn náà mọ̀ wọn tọ́ lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ tán ti dìdàkudà ń bẹ, Ọlọ́run ó tún wọn ṣe. Ọrọ̀ ajé náà bá lọ. Wọ́n try ni. Àwọn kan fọmọ wọn Nàìjíríà. Ìgbà tí wọ́n bá rówó pa wálé, ọmọ ti dìdàkudà. Ọlọ́run tí máa ń mú ní ìyípadà bá ní yóò mú ìyípadà bá lórúkọ Jésù. Ẹ̀wọ̀n tó ń bì, ó wá sọ fún ọ pé ó sọ fún àwọn 11, wẹ́sẹ̀ 10, Maria Magalili àti ìyá Jákọ́bù, kí ni wọ́n ṣe? Wo bí ó parí ẹsẹ̀, tí wọ́n sì ròyìn nǹkan wọ̀nyí fún àwọn àpọ́stù. So ti rí báyìí, àwọn oníròyìn rere. Àwọn kan wà ní sẹ́ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ lẹ́nu, wọ́n á ní àmọ́ wọ́n ní lágbájọ́ wà ṣọ́ọ̀ṣì lẹ́ni o. Ìròyìn ibi tó máa ń rò kiri ti àná láyé wọn ò ṣe kú òlójú kan. Wọ́n á ní hello, hello, bó wà ní ah, wọ́n á ní ṣọ́ọ̀ṣì wa ó kún díẹ̀ lẹ́nu, ó tún kún díẹ̀ lẹ́nu, ó tún kún díẹ̀. Dóná, kí ló fẹ́ fi ó kún òkun kí ló kàn? Kí ni bùkátà tiẹ̀ ń bẹ̀? Ẹni alára lára òórùn àbúrò rẹ̀ ti máa ń pò yẹn. Hallelujah o. Ìròyìn ibi tí ń rò kiri ń tiẹ̀ nu. Wọ́n ní hello, ó ti ní tọ́sẹ̀, wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n á ní bá rí wọ́n á nínú mọ́tò náà ti ń fọwọ́ tẹ̀ra wọn lára, kò rí irọ́ nípa o. Ṣàfi ṣe ọ ni. Ẹni tí òun pè yẹn, ó fẹ́ gba information through rẹ.
And then any information tó rí o fún wàhálà wa àti ẹ̀jọ́ ni, kò kan Ọlọ́run, kò kan ìjọ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé tí ìjọ, because ìjọ dúró. Gbogbo ìgbà téèyàn bá ń sọ̀tẹ̀ nínú ìjọ, ó ń sọ̀tẹ̀ sí Kristi ni. And then Kristi ò gbọ́dọ̀ kàn kó torí olùgbàlà ni. Àwọn áńgẹ́lì ò gbọ́dọ̀ bọ́jà torí aláàánú ni wọ́n. Wá wo ohun tó ń sọ ń bì. Ìròyìn gidi náà ń ròyìn. Ìròyìn wo là ń gbọ́ lẹ́nu tiẹ̀? Ròyìn gidi jáde, sọ fáwọn èèyàn ntọ́ lọ ń ṣe lórí òkè yìí. Ṣé bí kan lẹ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo ní ọ lọ wẹ̀ nílé wẹ̀, tí mo gbàdúrà tán gba àgbàdúrà sómi tó dẹ̀ lọ wẹ̀ ọmọ mo dẹ̀ sọ fún un pé tó bá ti wẹ̀ tán, ọmọ rẹ̀ ó ra mọ́tò fún un. Dọ́kẹta, àwọn ọmọdé wà gbé mọ́tò kà mọ́lé. Ọ̀pọ̀ nǹkan ní ń ṣẹlẹ̀, lọ sọ fáwọn ẹlòmíì. Kì í ṣe ayé tá à ń gbé yìí ló ṣe pàtàkì bí ó ṣe ntọ́ mọ sọ lẹ́yìn rẹ lọ́la. Gbogbo tó ń ṣe láì dá òun ṣe pamọ́ ni o. Bó o ṣe burú tó lé yẹn, tó o ṣe tẹ̀, tó o ṣe ká yẹn, òun ṣe pamọ́ ni. Kò dẹ̀ síbi oníwàdé tí wẹ̀ ò ní fi ọ́ hàn. Ìwò ṣe dọ̀jọ́ o lè dọ̀jẹ́ láàrin oṣù kan, ìgbà yóò bá tó oṣù 3 yóò fi ọ́ hàn. Wọn tó wí bí àwọn yẹn ń ròyìn. Ta ni Maria Magalili sef? Ẹlẹ́mìí àìmọ́jọ́ òní ni ṣé ẹ ti gbàgbé ni? Jésù kọ́mándé mi àmọ́nú ẹ̀, ó dẹ̀ dùn pẹ̀lú Jésù. Ó ní ó wá dẹni tó ń pín ìrere kiri kán wá dákẹ́, kán mọ́ sọ fáwọn àpọ́sù. Báwo ló sọ mọ̀ pé Jésù yìí yẹn? Ọ̀rọ̀ wọ̀nyí sì dàbí ìsọkúsọ lójú wọn. Lójú àwọn wo? Lójú àwọn àpọ́sù. Wọn kò sì gbà wọn gbọ́. Nígbà náà ni Pétérù sì dìde, ó súré lọ sí ibojì. Ẹ ti rí ìgbà tán bá ti lọ bẹ̀ tán, táwọn kan bá ti rí tán ti rí ìyanu lòun ọ̀sẹ̀ padà lọ. Ìgbà tí yóò gbàgbọ́ sórí ló fi sáré lọ pé jẹ́ tó lọ ohun tó ṣẹlẹ̀ mẹ́. Àwọn kan máa ṣe máa ń sin wọn á wá Sunday lé Sunday bọ̀ ọ̀hún ni wá. Tán bá lọ mọ̀ ìjọba ní àní sẹ̀lẹ̀ gospel nìyẹn, sẹ̀lẹ̀ gospel nìyẹn. Wọ́n ní, "Madam, àǹtí, kílódé wá church lẹ́nu?" Ah, nítorí pé mo wà ní ìṣe obìnrin, ìṣe obìnrin ó ní wọ́n sùtánà ní wà wá church. Ẹ fẹ́ dọ̀rùn. Ẹ lọ ka Báìbù dáadáa. Májẹ̀mú láéláé ní gbogbo yẹn wà. Because tọ́ba yẹ pé táìmù tó ń ṣe sunjọ́ méje tán máa ń kà fún yẹn ló ń ṣe tó jókòó lé tí Jésù bá fọn pé ọlọ́bí ọlọ́run àpáàdì. Ìlànà ẹ̀sìn yẹn ni ó sọ fún Mósè pé kí wọ́n yára wọn fún ọjọ́ mélòó. Now sẹ̀lẹ̀ sọ pé ọjọ́ 7 yára yín sọ́tọ̀ kẹ wá wẹ̀wẹ̀ yà sí mímọ́. Wọ́n ń wẹ̀ ń bí kì í ṣẹ̀ṣẹ̀ àwọn ọ̀kà ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ìbéèrè bẹ̀rẹ̀, ìjókòó tó fẹ́ jókòó ọjọ́ 7 nù lé yẹn, báwo ni ó ṣe rí wájú Ọlọ́run? Ìkejì ni wípé ńgbà Jésù wá fọwọ́ kan onísun ẹ̀jẹ̀, ṣé Jésù dá láìmọ́ ni? Agbára Jésù sá lọ. Òfin wọn sọ wípé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, kò gbọ́dọ̀ sùn orí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkọ rẹ̀ mọ́, ọkọ rẹ̀ olùṣọ́. Àwọn òfin májẹ̀mú láéláé ni. Ìdínú tẹ́ fi sá ń kóyàwó jọ o. Ìmílẹ̀ tí bá ti sún ẹ̀ mọ́, yọ kàn pé kan náà ọmọbìnrin bẹ́ẹ̀ nu. Anìkọ́ àmọ́ bò dáná torí wọ́n bìlí pé kò gbọ́dọ̀ mọ́ dáná. Ọ̀bẹ ọba dáná mọ́. Níbi ó bá jókòó sí lórí chair, ọkùnrin ò gbọ́dọ̀ jókòó ńbẹ̀. Nítorí produce ní wáyé lọ sá fún. Láìsí nǹkan oṣù, mérekù ni tó bá wáyé láìsí nǹkan oṣù. Ṣé irọ́ ni? Láìsí sun obìnrin, mérekù lọ́mọ tó bá wáyé ní sá fún báyìí o, ó ti wá di ní sá kiri. Now májẹ̀mú láéláé ni. Kò dín nǹkan kan sí. Jésù ti clear gbogbo ẹ̀, òní wá ń sọ̀rọ̀ nítorí ó ti jíǹde nítorí ẹ̀. Ó ti pa gbogbo ègún yẹn run. Tú Ádámù àti Éfà lègún yẹn gbà wọlé, ó ti parun. Ẹ wá ohun tó ń wí bí. Ó súré já, mo jẹ́rìí Pétérù, ó súré lọ́bẹ̀. Nígbà tó sì bẹ̀rẹ̀, ó rí aṣọ àlà ní ọ̀tọ̀ fún ara wọn. Ó ti pínyà, ó sì padà lọ sí ilé rẹ̀. Ẹnu sì yà á sí ohun tí ó ṣẹlẹ̀. Ẹnu yà á. Náà so ti rí báyìí, ìyanu wà fáwọn ẹni ìyanu. Tó bá fẹ́ jẹ́ ẹni ìyanu lónìí, mo fẹ́ kó gbà pé Olúwa lè ṣe tiẹ̀ láṣẹ pé. Wẹ́sẹ̀ 36, wẹ́sẹ̀ 36. Bí wọ́n ti ń sọ nǹkan wọ̀nyí, Jésù tìkára ẹ̀ dúró ní àárín wọn. Hey! Wọ́n ní wíńdé.
Ìyanu tí ó ṣẹlẹ̀ tí ò ní yé ẹnikẹ́ni yóò ṣẹlẹ̀ láyé lórúkọ Jésù. Ibi tí wọ́n há ọmọ yẹn, Jésù ọwọ́ àbẹ̀ wá. Ìwọ ni kò gbà gbà lónìí, gba Kristi lẹ́nìí, fi rọ́ àtẹ̀tàn sílẹ̀, fàgàbàgebè sílẹ̀, fìwà ipá sílẹ̀, fagídí sílẹ̀, mójútó ọkọ ẹ, tọ́jú ọkọ ẹ, tọ́jú ìyàwó ẹ, ẹ gbégbé ayé tó dáa. Ẹ ṣàánú fún gbogbo àwọn èèyàn nínú kékeré tẹ ẹ ní. Tó ti rí Jésù báyìí, ó bọ́ sáàrin wọn gèjà. Ẹni tá à ń wí dé, alágbára lọ́run àtayédé, ẹni tó ju èṣù àtọ̀tá lọ, ẹni tó jẹ́ ọwọ́ ọ̀tún bàbá, ó ti dé. Ẹni tá a rán wá sáyé. Tó o mọ̀ pé bó ṣe jíǹde kò gbọ́run lọ straight, because ìgbà tó fi wọ́n lẹ̀ kò bá wọn sọ̀rọ̀. N ti ń sọ Pétérù, gbogbo wọn ń sùn ní, ó ti rẹ̀ wọ́n. Even kan tó pa Jésù ló ti rẹ̀ wọ́n, because wọn ò fẹ́ kí Jésù kú. And then kò lọ́ọ̀run straight, ó ní jẹ́ kí n bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Kò lè fi ọ̀lẹ̀, kò lè gbàgbé ẹ̀. Kò sẹ́ńtì ń halẹ̀, wọ́n ń halẹ̀ lásán ni. Gbogbo ẹni tí bá ń halẹ̀ ń halẹ̀ lórí ẹ̀ lásán ni. Kò sí ọwọ́ wọn ò lè bọ̀. Ìwọ dúró nu Bíbélì, jẹ́ ká máa sí Bíbélì tí wọ́n tú túmọ̀. Ìwọ dúró nu òtítọ́, jẹ́ ká máa fi Bíbélì gbéra wọn lẹ́sẹ̀. Ìwọ dúró nu òtítọ́, face reality. Kò sí ní tọ́ta fẹ́ ṣe fún ọ. Wọ́n tó ṣẹlẹ̀ míì, ó bọ́ sáàrin wọn, ó sì wí fún wọn pé àlàáfíà fún yín. Wọ́n wá wò báyìí pé ta lélẹ̀, ta lélẹ̀, ta lélẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tó lọ lè tó yín, mo lọ́ọ́ lọ lè tó yín. Ọmọ akóra ẹ̀sìn tírélà kan lọ́bẹ̀, ó bẹ̀rẹ̀ sí pín ládùúgbò yẹn. Wọ́n mọ̀ pé ta lélẹ̀, ta lélẹ̀, ta lélẹ̀, ta lélẹ̀. Bí ilé yín kàn tiẹ̀ bá ti wó ńlé sà, bí ilé yín bá kàn bí ọ̀kàn tiẹ̀ tún kọ́kọ́ sá kóra ẹ̀sìn lọ agboolé wọn bẹ̀. Wọ́n á wá mọ̀ pé ta lélẹ̀, ta lélẹ̀. Wàá ní à èmi ni, èmi ni. Wọ́n á ní kí lórúkọ bàbá tiẹ̀ gan ládùúgbò yìí? Wọ́n á ní Ọlábísí. Wọ́n á wá tún sẹ́yìn torí kò sí. Hallelujah. Wọn ò rógolo nù ìdílé yẹn, òun ló rógolo. Àwọn fámìlì máa ń gbàgbé orúkọ tẹ́ ẹ̀ bá rógolo. Wọ́n á ní tàǹbà bẹ́ẹ̀ o, Ọlábísí, Ọlábísí, Ọlábísí. Ah, ìwọ, ah, ọmọ lágbájá, níbo o ti fi àlè ti pẹ́ jù ó? Ah, láti ẹjọ́ yìí, ọmọ káàbọ̀ o, ẹlẹ́kùnrin o. Ah, ó sùn pẹ̀lú wa nílé face me and face you lónìí. Wà á nírọ́, ẹlẹ́dàá mi kọ̀. Hallelujah o. Jésù bọ́ sáàrin wọn jìgà, ìbẹ̀rù dé. Ó ní àlàáfíà fún yín, ṣùgbọ́n àyà wọn fò, àyà wọn fò wọ́n, wọ́n sì díjì, wọ́n ṣe bí àwọn rí wín. Jẹ́ ìsọ kí nìkan fọ tí Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ báyìí, tó bá ti fàyẹ̀ fún Jésù, tó gbàdúrà dáadáa, tó dẹ̀ súnmọ́ Ọlọ́run, àwọn tó ń yọ ọ́ lẹ́nu ọmọ rí ọ bí nǹkan mìíràn ni o. Ṣé o mọ̀ pàjẹ́ mọ́ mú yàn lájẹ̀? Oṣó mọ́ mú yàn lóṣó. Ó ti di bẹ̀rù ní ó bọ́ sáà ni mo jìgà. Ibi wọn ti ṣe mí sí lóru, ó ní ọ̀yà gbogbo yín, ẹ̀sùn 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 ẹ̀sùn. Àní à ó ń pọ̀fọ̀ ní o. Hallelujah. Ó rí pé àjẹ́ ó ti dìde sí ọ tí ó mọ̀ mọ́ ọ lájẹ́, because ọ̀rọ̀ rí òye wọn mọ́. Ọlọ́run ti mú ìyípadà kan bá yẹ ẹ, ìfarahàn tuntun kan ti wáyé ẹ, ó ti di ìyanu, ó ti rí ìyanu, ó ti gbà ìyanu. Ó sì wí fún ọ pé èsì tí ara yín kò lélẹ̀, ẹ̀yin tára yín lélẹ̀ nù ṣọ́ọ̀ṣì, ẹ̀jẹ̀ ara yín ọmọ lélẹ̀ o. Ẹ̀yin tára rẹ̀ bá lélẹ̀ kiri kan gbà o. Tó bá máa ń ṣe fòfin, ara rẹ̀ ò ní lélẹ̀. Tó bá já gàbàǹgebè, ara rẹ̀ ò ní lélẹ̀. Tó bá jẹ́ tí mo ń gbọ́ tí ó máa rò kiri, ara rẹ̀ ò ní lélẹ̀. Jẹ́ n sàṣírí kan fún ọ. Kò sí bọ́kàn rẹ̀ ó sì lòdì tó wà ṣọ́ọ̀ṣì tó ní sùn nítorí wà ń bẹ̀ nu, because Bíbélì ò ní jẹ́ ọ lọ, ọ̀rọ̀ Ọlọ́run ò ní jẹ́ ọ lọ.
Gún ọkàn rẹ ní idà, a kàn látinú dénú ọkàn rẹ, ara rẹ ò ní.